Wo gbogbo ọkàn tó bá bá fídíò yìí pàdé, tó sì mọ̀ pọ́mọ Yorùbá tàtà ni ẹ, súnmọ́ bí má lọ bá mi ṣí ẹ̀. Jẹ́ ká jọ sọ̀rọ̀, ká jọ fọ̀rọ̀ jómi tó rọrọ̀ ní ṣókí lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọba Láyélúwà, èyí tẹ̀ ń wo àwòrán wọ̀ yìí. Ẹ wo ọba yìí, bí ọba yìí ṣe ní oògùn tó, tí wọ́n ní àjẹtẹ́lẹ̀ ohun tí àgbà ń jẹ. Fúlàní máa gbẹ̀mí bàbá yìí, Fúlàní máa mú bàbá yìí lọ. Ìwọ ọmọ Yorùbá tàtà, jọ torí tọlọ́run, báwo la ṣe fẹ́ ṣe tí ìran Fúlàní tí wọn ò ní ṣèkà fún wa mọ́ nílẹ̀ káàárọ̀ òjíire? Ẹ̀yin ọba wa ní ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, à ń pariwo fún yín wípé ẹ jí, ẹ má sùn, ẹ wo kábíyèsí dáadáa. Gẹ́gẹ́ bí ìròyìn tó jáde, wọ́n ní kò ṣojú mi, ṣùgbọ́n ìròyìn gbé. Àwọn agbófinró náà tún ṣe kí ni, wọ́n tún ṣe ẹlẹ́rìí. Wọ́n ní wọ́n yìnbọn fún ọba yìí ní 100 times. Ẹ bá mi ṣí ẹ̀, 100 times. Wọ́n ní ìbọn ò wọlé. Fúlàní ò wá ṣe mí ní kò ṣe méjì. Ọ́fíìsì lọ ká kábíyèsí mọ́ o. Kì í ṣe pé wọ́n ká bàbá mọ́nú yẹ̀ wò. Tábà sọ wípé inú ilé tí bàbá wà, ibẹ̀ lògùn wà ni wọ́n ṣe yìnbọn fún bàbá ni kò ṣe wọlé. Ọ́fíìsì lọ́lọ́ ká wọn mọ́. Wọ́n rọ̀bọ fún kábíyèsí ní 100 times. I repeat, 100 times ni wọ́n rọ̀ ìbọn fún kábíyèsí, ìbọn ò wọlé. Kí wá ní Fúlàní ṣe tí wọ́n fi pa bàbá bàbá, tí wọ́n fi pa orí adé, tí wọ́n fi pa aláṣẹ ìkejì òòṣà ní ilẹ̀ káàárọ̀ òjíire? Wọ́n wọ́ bàbá síta, wọ́n wọ́ bàbá nígi lórí, ẹ̀jẹ̀ tú jáde, wọ́n kẹ̀ sí bàbá ní bọ́dì, bàbá gbọ̀nà òun lọ. Ìwọ tó ń wò mí, tó jẹ́ ọmọ kọ́lẹ̀ Yorùbá, ìjẹ́ o ti wá ọ̀nà bó ṣe máa protect ara ẹ̀ tí Fúlàní ò ní pa ẹ́? Tó bá dúró de ìjọba, mo fẹ́ kó mọ̀ wípé ọkọ̀ tó ti lọ òun ló ń ṣẹ́wọ́ sí. Ìjọba Nàìjíríà, kò sí nǹkan kan o tí wọ́n máa ṣe fún ẹ. Ìwọ ní kó dìde kó jà fún orí ara ẹ. Ìwọ ní kó dìde kó wá wọ̀rọ̀ kan fi ṣàdá, kó mú ọkọ̀ méjì. Ọmọ Yorùbá, mú ọkọ̀ méjì kó lọ dira. Bọ́ bá lù ẹ́ ní pọ́npọ́n, kó má wọlé. Bọ́ṣẹ́ ládàá, kó má wọlé. Bọ́gún ẹ ní òkígbẹ́, kó má wọlé. Bọ́ kẹ́ bá jiná tù sí ẹ lára, kó má wọlé. Ọ̀nà míì tún wá wà tá a lè gbà fi protect ara wa láì ṣoògùn, láì lo òkúgbẹ́, láì lo ayẹta, láì lo arọ́bọ. Kí lọ́nà míì tá tún lè gbà? Òun ni ká wá bá ṣe máa pariwo sí ìjọba bàbá Bọ́lá Ahmed, bàbá dáadáa, ká wá bá ṣe máa pariwo sí wọn létí wípé bàbá, ẹ bá wa gbé security ilẹ̀ Yorùbá, ẹ bá wa gbé fún Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Gbogbo ojú tó bá ti wò mí, ẹ máa ṣí ẹ̀ ṣó yìí, mo bẹ̀ yín ni. Ẹ máa bá mi pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀lọ́gbọ̀. Ẹ jẹ́ ká jọ sọ fún bàbá Tinubu kí wọ́n jọ̀ọ́, kọ́mọ olódòdó jọ kọ́ má dẹ́bi wa légbodò mọ́ nílẹ̀ káàárọ̀ òjíire, kí wọ́n bá wa gbé security ilẹ̀ Yorùbá, kí wọ́n bá wa gbé fún Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, kí Sunday ọmọ Adéyẹmọ kí wọ́n wá wọ̀rọ̀ kan fi ṣàdá, kí wọ́n kó àwọn ènìyàn kóra, àwọn akíkanjú, àwọn akọni ta nínú ilẹ̀ Yorùbá, kí wọ́n wá bọ́ ṣe máa protect gbogbo ilẹ̀ wa o. Ṣé tún ti gbọ́ tuntun? Wọ́n lọ́tún ti ya wọ Ìbàdàn. A ti ṣe nǹkan o, àfi k'Elédùmarè ṣàánú wa o. Elédùmarè ti wá ṣàánú wa, àwa ni ká ṣàánú ara wa. Nítorí ìdí èyí ni mo ṣe sáré gbé yìí jáde wípé ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ má sùn, ẹ jí. Tẹ bá gbọ́ pé jí má sùn, òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ẹ jẹ́ ká ké sálára, ká ké sájèrò, ká ké sọ̀rọ̀ gúnlẹ̀là, ká jẹ́ kó yé wọn wípé ọmọ Adéyẹmọ ló lè ṣe, òun nìkan ló lè ṣe lọ́wọ́ ta wà yìí. Àlẹ́ ní ta lè gbójú okùn lé o bí kò ṣe Sunday ọmọ Adéyẹmọ. Kí ìjọba jọ kó bá gbé security lé lọ́wọ́ láti lè bá wa protect èèyàn wa. Kì í ṣe gbogbo wa la lè ṣoògùn, kì í ṣe gbogbo wa la lè jẹ̀fọ́, kì í ṣe gbogbo wa la mọ bó ṣe ń di tíra, bẹ́ẹ̀ sì ni kì í ṣe gbogbo wa la mọ sáàmù ká o. Débi tá a máa ní tó bá dójú ogun Fúlàní, a máa pe Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìrí, ó mú mi dùbúlẹ̀ pápá oko tútù. My brothers, my sister, jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ìkóríta kan wà tó jẹ́ wípé gbogbo yẹn kò rogun Fúlàní o. Òun ló dífá fórí adé tẹrí tọ́pa yìí o. Bàbá lóògùn bí àrọ̀nì, wọ́n ní gbogbo ẹ̀ bí àrọ̀nì, ṣùgbọ́n Fúlàní mú bàbá balẹ̀. Èyí ti tó láti jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ọmọ Yorùbá láti jí lójú oorun, láti ké sáwọn ọba wa kí wọ́n jọ, kí wọ́n dìde sí ọ̀rọ̀ wa.
Ní ilẹ̀ Yorùbá, kọ́ má jẹ́ kó máa pa wá mọ́, kọ́ má jẹ́ kí wọ́n dẹ̀mí wa légbodò mọ́, kí wọ́n jí lójú oorun ẹ̀ṣẹ̀. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ má gbàgbé, Lady K Ìfẹ́ Olúwa lórúkọ ti tèmi, the baby of Odùduwà. Ẹ fún àǹfààní èyí tẹ́ bá nífẹ̀ẹ́ sí àwọn ọjà wa ní orílẹ̀-èdè ìlú Canada, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Location mi, 76 Wentworth Street, Hamilton downtown. Bákan náà, ẹ dẹ̀ tún lè wò lórí Google. Ẹ̀yẹn ṣáà ti type Lady K African Store. Tẹ́ bá ṣe jù sí Google báyìí ní Google máa gbé location wa jáde. Gbogbo lówó ní Lady K Ìfẹ́ Olúwa Show. À ń taṣọ ọkùnrin, à ń taṣọ obìnrin lóríṣiríṣi, àwọn designer. Bákan náà, àwọn oúnjẹ ilẹ̀ wa lóríṣiríṣi, oúnjẹ tó ṣara lóore láti orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ó wà ní Lady K African Store ní ìlú Canada. Kò síbi tí ọwọ́jà ìrì mi ò dé, kò síbi tí mi ò lè send ọjà sí. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ṣoge, ẹ fẹ́ràn àwọn jewelries, àwọn òrùka ìgbàlódé, àwọn set consume tó mú yes, ọdún tí wà ń ta báyìí, ẹ pè Lady K. Anywhere, bàbá yín send ẹ̀. Tí ẹ bá dẹ̀ fẹ́ wá sí store mi, ẹ máa bọ̀ wá sí store mi. Ilẹ̀kùn store mi ṣí sílẹ̀ gbáragádà, òun ló ṣí sílẹ̀ fún àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn ọlọ́rọ̀, kó máa bọ̀ wá, kó wá select èyí tó bá ti fẹ́, kó wá patronize mi. Ojú òní tì yìí bẹ́ẹ̀ ṣé wá ń wá bí ìdíwọ́ ayé tì. Bákan náà, àwọn èròjà church, àwọn spiritual products lóríṣiríṣi, ó wà ní Lady K African Store. Àwọn fìlà, fancy cap tẹ́lẹ̀ lè lọ kí jímọ̀, tẹ́lẹ̀ lè lọ fi kí hídì, ó wà ní Lady K African Store. Ojú òní tì yìí, mi ò ní wá ayé tì. Ẹ má wàá gbàgbé o, ohun tó gbé wa wá o. Ẹ bá mi ṣí ètò yìí, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé. Ilẹ̀ Yorùbá á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Á ní rí bí o, á dẹ̀ ní rí ohun gbé sọnù bí kò ṣe bí ọmọ. Tí ẹ bá ti ń gbọ́ gbégbègbè, ẹ tètè gbé o, kọ́ má bàa gbé sẹ́yìn kù lélẹ́yìí, nítorí ó léwu. Fúlàní ò bá wa ṣeré, Fúlàní bọ̀ wá kógun jà wá ní ilẹ̀ Yorùbá, nítorí pé kí ni? Ara ń kan gásà wọn lọ́wọ́ tó wà yìí. Ṣe mọ̀ pé Gumi ti ní ìṣòro nílùú Nàìjíríà? Òun ló fà á tára fi ń kọ àwọn Fúlàní. Ara ń kọ wọ́n gidi ni o. Ẹ má wàá sùn, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jí, ẹ má sùn o. Ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Ojú òní tì wá. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, gbogbo ẹ̀yin ọba wa lẹ̀ Yorùbá, ẹ̀yin náà dìde, ẹ má wòrán. Ẹ̀yin la ṣíwájú wa, ẹ̀yin lẹ́ ń lọ sàbújá, ẹ̀yin lẹ́ ń wọ Aso Rock, ẹ̀yin lẹ́ ń wọ governor office, ẹ̀yin lẹ́ ń wọ senator office, ẹ̀yin lẹ́ ń wọ House of Rep office. Ẹ wá dìde o, ẹ má wò wá níran o, nítorí wọ́n ní pánsá tí ò fura, pánsá já, àjà òfura, àjà jì sí kòtò. Bó nílé gbogbo ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá ò bá fura, ẹ mọ̀ jẹ́ àtọ̀ra wa. Àsìkò títọ́ ọ̀rọ̀ lélẹ̀, àsìkò ìjà kọ́. Ó lè ní òpadà kó yín, kó lè má bàa padà wá kó yín. Òun ló jẹ́ kí n ké tantan, kí n máa fọ rere ẹnu. Gbogbo ẹ̀yin tí wọ́n láǹfààní àti wo ètò yìí, opinion ti yín lórí ọ̀rọ̀ tí mo sọ, ẹ bá mi kọ sí comment section. Tí mo bá wí ire, ẹ kọ síbẹ̀. Tí ìbá dẹ̀ tún wí nídàkejì náà, ẹ tún bá mi kọ sí comment section, nítorí wọ́n ní ọgbọ́n lọ́gbọ́n òun lèèyàn fi ń ṣọgbọ́n. Ẹ tí mo bá wí tó bá kù díẹ̀ káàtó, tẹ́ bá jẹ́ kí n mọ̀, màá tún lè fi ṣe kíni, màá tún lè fi upgrade sí i, màá fi mọ̀ wípé mo ní ìdá tún ṣe kíni àti upgrade. Àníri jù bẹ́ẹ̀ lọ. Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation. Ẹ bá mi like, ẹ bá mi share, ẹ̀yin náà jù fún àwọn ọ̀rẹ́ yín, kájọ bá wa sọ tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀, kájọ ṣíra wa létí. Ikú òjijì ò ní wọlé tọ̀ wá o, àìsàn ò ní wọlé tọ̀ wá o. Ire o.